Àkókò ààwẹ̀ Lẹ́ǹtì jẹ́ 40 ọjọ́ fún ìrònújinlẹ̀, ààwẹ̀ àti àdúrà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ lẹ́yìn Kristi máa ń ṣe káàkiri ayé fún ìpalẹ̀mọ́ ọdún Àjíǹde. Bó tilẹ̀ jẹ́ pé àwùjọ Kìrìsìtẹ́nì ní orílẹ̀-èdè Nàìjíríà yàtọ̀ sí ara, tí kìí ṣe gbogbo àwọn Kìrìsìtẹ́nì ló pa àṣà Lẹ́ǹtì mọ́. Nínú ìròyìn yìí, Anthony Gandonu ṣàgbéyẹ̀wò àwọn ojú ìwòye tó yàtọ̀ síra láàárín àwọn Kìrìsìtẹ́nì ní orílẹ̀-èdè Nàìjíríà lórí bí wọ́n ṣe ń pa àṣà Lẹ́ǹtì mọ́. Ẹ gbọ́ ìròyìn náà síwájú sí i.
Ní orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ilé ìjọsìn míì tó fi mọ́ àwọn ìjọ àbáláyé, ìjọ aláṣọ funfun àti ìjọ òde òní ni wọ́n gba ààwẹ̀ Lẹ́ǹtì, nígbà tí ìjọ míì kì í gba ààwẹ̀ yìí. Kí ló fa ìyàtọ̀ yìí?
Ológo ìjọ Àpọ́stélì náà, kì í ṣe pé a lòdì sí ká máa gbàwẹ̀ fún Lẹ́ǹtì, ṣùgbọ́n ìjọ wa, a ò fi tara ta, kì í ṣe nǹkan tá a wá fi tara ta kópa nínú rẹ̀. Ohun tó sì fà á náà ni wípé nígbà gbogbo gẹ́gẹ́ bí ìjọ la máa ń gbàwẹ̀, la máa ń nídìí kan tàbí òmíràn láti gbàwẹ̀. Kò sígbà tíjọ wa tá ò kì í gbàwẹ̀. Ọ̀sẹ̀ kan ò lè kọjá nínú gẹ́gẹ́ bí ológo ìjọ Àpọ́stélì ká má ní ìdí kan láti gbàwẹ̀. So ìyẹn ló fà á, ṣùgbọ́n àwọn tó ń gbà, a ò lòdì sí wọn.
Nígbà tí wọ́n sọ̀rọ̀ lórí ìdí tí wọ́n fi ń gba ààwẹ̀ Lẹ́ǹtì yìí, díẹ̀ lára àwọn olùṣọ́ àgùntàn sọ pé bí ó tilẹ̀ jẹ́ pé Lẹ́ǹtì kìí ṣe àṣẹ tààrà nínú Bíbélì, ṣùgbọ́n ó jẹ́ àṣà ìjọ. Gbígba ààwẹ̀ ní àsìkò Lẹ́ǹtì yìí ran Kìrìsìtẹ́nì lọ́wọ́ láti ṣe ìmúrasílẹ̀ fún ayẹyẹ àjíǹde Kristi àti mímú ìgbàgbọ́ jinlẹ̀ sí i.
Kò sí ìwé mímọ́ tí ó tọpinpin ẹ̀ wípé 40 ọ̀sán 40 òru, ṣùgbọ́n a rí nínú ìwé Mátíù orí 6 wípé Jésù Kristi gba àwẹ̀ 40 ọ̀sán 40 òru. Òun ní àwa ìjọ Kérúbù àti àwọn ìjọ tó ti pẹ́ yẹn ṣe ń mú ìrìnàjò 40 ọ̀sán 40 òru yìí ní dandan fún wa láti ṣe.
Ṣé àkọọ́lẹ̀ wà fún Bíbélì? Bẹ́ẹ̀ ni. Nínú ìwé Mátíù orí 4, a rí wípé nígbà tí Jésù ń bọ́ ta nínú ìrìbọmi lódò Jọ́dánì, a kọ́ pé mọ́ darí rẹ̀ lọ ságejù láti gba àwẹ̀ fún 40 ọ̀sán àti 40 òru. Èyí ni àwòkọ́ṣe táwọn ọmọlẹ́yìn Kristi ń wò lénìí tá a fi ń gbà àwẹ̀ 40 ọ̀sán àti 40 òru. Ṣùgbọ́n ṣé dandan ọ̀ranyàn gbọ́n ní bá a tilẹ̀ tilẹ̀ kà ní Bíbélì pé ká máa gbára Olúwa? Ṣé dandan la pa àwẹ̀ náà pé dandan ní ká gbogójì ọjọ́ yìí? Gẹ́gẹ́ bí ìgbàgbọ́ tèmi, èmi à ń dandan ni o, ṣùgbọ́n Bíbélì ò kọ́ bẹ́ẹ̀.
Ìyàtọ̀ tó wáyé nínú ààwẹ̀ gbígbà yìí ó jẹ́ àfihàn oríṣiríṣi ọ̀nà tí àwọn Kìrìsìtẹ́nì ń gbà ṣe nǹkan. Ọ̀nà wo ni ìjọ tìrẹ ń gbà gba ààwẹ̀ Lẹ́ǹtì yìí? Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde, Blessing Adéoyè ló ṣàtúpalẹ̀ ìròyìn.